Ìfẹ́sowápọ̀.
Àjọṣe wa bàjẹ́.
Pas de soleil, pas de soleil, pas de soleil, pas de soleil, pas de soleil.
Bó ṣe ń lọ mo tẹ̀lé no British way ṣẹ́gbọ́n báwo lè dè mí àtàwọn.
Ọ̀rọ̀ tó kété bá lè sọ gbogbo ẹ̀yin ọmọ ẹgbẹ́ mi.
Láti èlò
Ọ̀rọ̀ tí bá ti ń bá yín sọ kò ní kẹ́ máa gbọ́ sí. Tẹ́ ẹ bá ti ń rí mi káyà máa já.
Àṣẹ ni mo máa pa mi ò ní dábàá. Ó fẹ́ bàbá ìmọ̀. Ó yá wọlé lọkọ lọ kó ẹrù ẹ̀.
Ọlọ́run ọba ẹ jẹ́ kí ọjà àwọn ọmọ gbòòrò o.
Àṣẹ.
Àṣẹ bò ó láìsọ nípa.
Nígbà tẹ́yìn náà gbọ́wọ́ fá wa lèmi náà fi wò pé ká fọwọ́ fá parí ẹ̀.
Ṣáà mọ̀ pé from that meeting, anywhere tẹ́lẹ̀ dá ẹ̀ bá rọ̀ ọmọ ẹni kó máa lọ.
Ó ní kí n má ṣe fún ìgbẹ́ kankan pé òun ò fẹ́ fi ara mọ́.
Ọ̀fà hàn mọ́kànlá.
Bí ẹ̀ mo ṣe ní kẹ́ wá lọ gbé bíbẹ̀ sí eré ẹ̀.
Kí n bẹ́ẹ̀ bẹ́ẹ̀ dànù.
Ẹgbẹ́ kíyàwó máa gbó ọkọ lẹ́nu, kíyàwó jáde nílé kó má dá gbé ibi tó ń lọ.
Ẹgbẹ́ mi sọ̀hún jàre, wọ́n dẹ̀ ń sọ ẹ̀dẹ̀ ń farabalẹ̀ ṣàlàyé, wọ́n ṣépè fún yín ni.
Lórí pé ẹ̀kọ́ jáde ẹ wá ṣẹgbẹ́ lórí kẹ má wọlé, wọ́n já wèrè ni.
Lẹ́yìn ìgbà tí mo ti invest owó, tí mo ti invest ara, gbogbo ayé mi mo ti fi sí ẹ mo ti.
Bàbá ṣe pàdé kan bá àwa tẹ ẹ jẹ́ tọ́lọ̀ ń gbé wá lórí oyè tá a lé lọ́kùn tá a darí ẹgbẹ́. A tún a ṣe meeting after meeting.
Kì í ṣe pé ń ṣàbòsí wa.
Èmi lóbìnrin, ìyàwó mi tí mo fẹ́ sílé, á wá káwọn ẹgbẹ́ rádaràda kan wá ká mi mọ́lé. Báwo fẹ́ kó fún ọ nífọ̀ọ́rùn èyí tó yẹ kó gbá létí, kó gbá létí, kó jẹ́ ìjọba mi.
Ṣé rí, ẹ má ṣe fún ìbínú o, ẹ ní lè tẹ̀lé mi lọlé mọ́.
Àní lè tẹ̀lé ọ̀rọ̀ rí. Kí ló dé?
Torí pé mi ní fẹ́ kúrò ní ilé ọkọ ni.
Tó bá fẹ́ kí n fẹ̀ yín ọwọ́ kí n fi láì nífọ̀tí. Fi ara burúkú balẹ̀ o.
Fún kú olórí òkú ẹbí ni. Ká máa nǹkan mẹ́wàá mọ̀ ń ṣẹlẹ̀ ní ẹgbẹ́. Nígbà fẹ́ ẹgbẹ́ kí tí fẹ́ olórí ẹgbẹ́.
Yẹ pìtìpìtì ayé fẹ́ bọ́ lórí mi.
Mo rò pé o fẹ́ ṣẹ̀sìn ṣá.
Olórí.
O fẹ́ ṣòfò. Jọ ṣé yàrá jẹ́ ẹ lónìí.
Kò ní mí nì.